Ọọ̀ni of Ife ti jáde tán lórí ọ̀rọ̀ Abdulrahman àáfàá tí wọ́n lọ ṣa ọmọbìnrin yunifásitì kan wẹ́lẹ́wẹ́lẹ́ tí wọ́n lọ fẹ́ẹ́ fi ṣoògùn owó. Ọọ̀ni of Ife ti jáde tán lórí ọ̀rọ̀ yìí o. Wọ́n ti kì í lọ gidigidi gan fún àwọn èèyàn, àwọn ọ̀dọ́ pàápàá, kan ṣọ́ra fún ajé gbígbóná, kán má fi kán ṣọ́ra fún ajé gbígbóná, kán má wá owó wàràwàrà, owó ṣùkùṣùkùṣùkùṣù dá wàìwàìwàìwàì, pé kí wọ́n ṣọ́ra fún un. Ẹ wo, wọ́n sọ àwọn nǹkan tí ó lè ṣẹlẹ̀ tí èèyàn bá bí èèyàn bá wá ajé gbígbóná. Kí lajé gbígbóná gan pàápàá? Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ nínú fọ́nrán yìí lẹ́nu Ọọ̀ni of Ife.
Ajé tipátipá kò dára nítorí pé fúngbà díẹ̀ ni á jó wìrìwìrì, á dẹ̀ wálẹ̀ wìrìwìrì. Ajé tipátipá, ajé gbóná ni. Ajé tí wọ́n máa ń ní lọ́rùn ni, kì í ṣe tí wọ́n máa ń ní lọ́wọ́. Tí wọ́n bá ti ń wájé tipátipá, òun náà máa ń wá kán máa fi ẹ̀yà ọmọ ènìyàn ṣe nǹkan burúkú ni. Kò bá ìlànà àwa ọmọ káàárọ̀ òjìrì lọ. Ọlọ́run Olódùmarè ò ní jẹ́ ká rí ajé gbóná, torí ẹni tó bá wájé gbóná, ìgbóná náà ló máa máa bá. Ẹni tó bá wájé gbóná, gbogbo nǹkan tó dáwọ́ lé ṣe láyé ẹ̀, ìgbóná ló máa ń bá. Ẹni tó ń wájé gbóná, kò sẹ́ni tó lè jèrè ẹ̀. Gbogbo ohun tó ṣe láyé ó máa ń parun ni. Ajé gbóná ò dára. Ajé tó wà ní Òtúfẹ̀ náà, olómi tútù òun ló bá ṣọ̀rẹ́ jù, kò bá olómi gbígbóná ṣọ̀rẹ́. Ajé gbóná ò dáa, kì í ṣe ní tí ó yẹ kí àwọn ọ̀dọ́ kó máa wá kiri. Mo fi ń rọ gbogbo àwọn ọ̀dọ́, gbogbo nǹkan ló ní akọ ló ní abo, pẹ̀lẹ́ tó lákọ ló lábo. Ajé gbóná kò buyì kún wa ní àwùjọ. Ọlọ́run Olódùmarè má jẹ́ kí ajé gbígbóná kí ó tọ̀ wá wá, torí pé bó ṣe wá náà ló ṣe máa ń lọ. Ọlọ́run Olódùmarè. Àtúntò ajé ó ṣe pàtàkì púpọ̀ púpọ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire. Láti gba kùtùkùtù láti ń ṣe, torí kò sí irúnmọlẹ̀ tí ò bá ajé ṣe. Ajé yèyé kàárè, ògúngúlùsọ onísọ bòjì, ìsọ bòjì ẹ̀ náà la lọ yìí. Wáyọ̀rìn wáyọ̀rìn kówó sí ajé. Ibi tí yèyé ajé bá sọlẹ̀ kalẹ̀ sí, ó ní ẹ̀dà gìrì, ọmọ ẹ̀ máa ń wọ̀ tọ́. Ẹ̀dà gìrì lẹ́rí yẹn tẹ́ ẹ̀ ń rí pọ̀pọ̀ sísì tí gbogbo ẹ̀ ń ṣe ọ́lùkọ́lù. Ẹ̀dà gìrì ọmọ ajé nìyẹn. Àkọ́bí ẹ̀ ní Adétutù. Tí ẹnikẹ́ni bá ti ní ajé lọ́wọ́, ara ẹ̀ á tutù. Adétutù náà ni tí ẹnikẹ́ni bá ní ajé lọ́wọ́, ọkàn ẹ̀ á balẹ̀. Ẹ̀dà gìrì òun ni ọmọ ẹ̀, èrè òun ni ọmọ ẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òtúfẹ̀ òun ni ajé ni wọ́n ti kọ́kọ́ bá ṣe òǹgẹ̀rẹ̀ pẹ̀lú gbogbo àwọn ẹ̀sìn ìdálẹ̀ àti gbogbo irúnmọlẹ̀ káàárọ̀ òjìrì. Ẹni tí ò fi tajé ṣe kò sí, torí pé òun la fi ń ṣe ilé ayé, ìwà rere la fi ń ṣe òde ọ̀run. Ajé kàárè tó sọ̀kalẹ̀ ní ọjà Ìjìgbò Mẹ́kùn, ọjà Ìjìgbò Mẹ́kùn la ti ń bọ̀ yẹn, ibi tí yèyé ajé sọ̀kalẹ̀ sí. Orò ẹ̀ la lọ ṣe láti fi ṣàdúrà fún kí ọmọdé kó rí jẹ, kí àgbà kó rí lò, kí orílẹ̀-èdè wa kó ní lọ síwájú sí i. Gbogbo ohun tí àwọn aṣíwájú wa nínú òṣèlú ń ṣe, kí a rérè, kí èrè kó bá wa. Gbogbo ohun tó wà ní ìlú tó ń le díẹ̀, ó ti ń dẹ̀rọ̀, á dẹ̀ dẹ̀rọ̀ pẹ́. Lágbára Ọlọ́run Olódùmarè, gbogbo nǹkan tá a máa fi ṣajé ní ilẹ̀ káàárọ̀ òjìrè àti gbogbo
Ọ̀rọ̀ náà lẹ gbọ́ yìí lẹ́nu Ọọ̀ni of Ife.
Nàìjíríà, kí Olódùmarè àti àwọn aláṣekù kó pèsè ẹ̀ fún wa. Ọdún ajé yìí ó ṣe pàtàkì láti gba ìwáṣẹ̀ láti ṣe lótùfẹ̀. Ìgbà ni mo máa ń bá wọn sọ pé kí wọ́n yéé wo nǹkan tó kù díẹ̀ káàtó nípa ìlànà ẹ̀sìn ìdálẹ̀ wa. Ìmọ̀ràn tí màá gba àwọn ọ̀dọ́, kí wọ́n yéé rò pé Àbújá wà lọ́rùn ọ̀pẹ. Kò sí Àbújá lọ́rùn ọ̀pẹ o. Kò sí Àbújá ní ọrùn ọ̀pẹ. Ohun tí o bá ṣiṣẹ́ fún òun ló máa ń pẹ́ lọ́wọ́ ẹni. Gbogbo pa ń lọlé aláwo pé a fẹ́ Fi kan kún èjì, a fẹ́ dọlọ́là ní kíákíá. Ẹ̀dá ò gbọ́dọ̀ kánjú ọlà. Mo wá rọ gbogbo àwọn tó ń ṣe eré ìtàgé pé kí wọ́n jọ̀ọ́, ibi tó dáa nínú àṣà wa ni ó yẹ kó máa gbé síta. Mo rọ̀ wọ́n ní gbogbo ìgbà, mo máa ń rọ̀ wọ́n torí pé ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ àwọn ọ̀dọ́ wa kò bójúmu. Ọlọ́run Olódùmarè á kọ́ wa mọ̀ ṣe.
Òun náà lẹ ti gbọ́ lẹ́nu Kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ yìí. Ẹ̀yin èèyàn wa, oríṣiríṣi náà ló ń ṣẹlẹ̀ káàkiri káàkiri káàkiri, táwọn èèyàn ń fẹ́ra wọn ṣògùn owó, tó ń gbọ́mọ kékeré, tó ń gbàgbà. Ọlọ́run kó ṣàánú wa ò nílẹ̀ yìí o. Kí lè ròyìn? Ẹ dá sí, ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching. Á lọ fún ìpolówó ọjà, fún ìpolówó ọjà, ẹ gbọ́ WhatsApp number page.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.